Showing this Saturday on Yoruba Premium Plus.
And then say the boy don overdo, say we should carry out the operation.
Ilé ètò tiẹ̀ worst thing bẹ́ẹ̀ nìkan ti gbé pè mí sí. Pè mí sí rẹ̀ wo.
Ṣé fẹ́ sọ pé mo pa àbúrò mi ni pèmí ni? You see, because two get bone leg, abi? Very soon one go know say two sef fit stand one one when go get two straight legs.
Torí pé wọ́n ní àwọn kan ń jà nínú school wọn, ẹ pé tán bá ti gbé àwọn káwọn lọ bí tán ti ń jà.
Ẹ̀gbọ́n mi, àṣẹ yín máa múlẹ̀ bọ̀ ilé mi lè kúrò ní campus.
Mo ń gba ọ̀rọ̀ mọ́dí ẹ lọ́wọ́ ikú, ó ní wọn jẹ́ kó lọ sákìtọ̀ lọ́jẹ̀.
Na you be 002, you know how we take dey do that.
Báwo ni ìwé ṣe ní ṣe pẹ̀lú anything?
Tí ó máa dáa kó pa àbúrò mi dànù.
Kọ́ọ̀gùn tó jà ló kọ́ ọ̀la sọ tẹ́lẹ̀ rẹ̀ tó dùn wá ní jà ló yàn Kò ṣe ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ náà sọ.
Not this one. Ṣọlá, not this one. This is blood to blood. Your blood is my blood.
Gbàgbé nípa ẹ̀jẹ̀ àbúrò ẹ̀. Ojú tó bá yẹ kó bá ní kalẹ̀ tó ti ń ṣèpín tí ó bá lo glasses. Afọlọ́jọ́ alẹ́.
Ó yá, padà.
Gúnugún tí ń jẹ̀dí ọ̀sán ẹ dìde o, àkàlàmàgbò tí ń jẹ̀dí òru ẹ dìde. Bọ́kọ bá yọ abọ́ náà wá àjà tí ò lọ́mọ́nú kì í ló lò ṣàlóhùn.
Tí kí tútù wá ń wo táwọn igi gbígbẹ sí jókòó.
Igi tútù tó lọ wù síbi tí àwọn gọ́fìmẹ̀ntì fẹ́ fi ṣe road, katapila wọn fi wó dànù.
Sálẹ̀ nìyẹn.
Gbèmí sí rẹ̀.
Gbèmí sí ire. You get liver ṣá.
Ẹkùn ní Bayọ̀ sùn jẹ́. Una no know anything.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.